Ọkọ mi wá ní philosophy kan. Ọkọ mi á sọ pé tí ọkùnrin bá ṣoríire, àwọ̀ ìyàwó ẹ̀ lè máa ti mọ̀.
Bẹ́ẹ̀ni, tí ọmọkùnrin bá ṣoríire, àwọ̀ aya ẹ̀ la máa ti mọ̀.
Ó lè ná owó náà gbogbo.
Àbí ọmọ bá jẹ lẹ́yẹ máa gbé fún that is it.
Very lucky girl, you're so lucky.
Ọ̀rẹ́ọ̀la, ọkùnrin ìtọ́ mi mọ̀ ipò ojúṣe ló jẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Àmọ́ náà, take it easy. Ó ṣe é ṣe contract tán, gbogbo profit tó rí, ó fi ra mọ́tò fún ìyàwó ẹ̀.
Left to me, tó bá bí mi pé kí nìkan tí mo fẹ́, màá ní pé all I want from her is for her to be my wife, sit at home while I pay her salary.
Èmi máa tún láìpẹ́ ṣe ń ṣe ń lé yín.
Ó máa dá mọ́tò yẹn padà. You will return that car. Yes, I am telling you, return the car.
Mummy, má ṣe wá dá mọ́tò padà. Ṣé bí àbúrò ìyàwó wọn ni mí?
Ṣé ayé eléyìí ò ti bàjẹ́? Ayé ẹ̀ ti bàjẹ́, jẹ́ ń bá sùn tọ̀rọ̀.
Baby, I'm not angry because you spent my money. I am angry because you did it without pre-informing me.
Wọ́n ló wá gbé mi láti ilé bàbá mi tó ní òtítọ́ ọkọ ìyàwó ṣe, then you have to pay my bills. Ọkùnrin ni ẹ́.
Yes, ọkùnrin ni mí lóòótọ́.
Come off it. Kí ni gbogbo ọ̀rọ̀ ọkùnrin ọkùnrin ọ̀rọ̀ ọkùnrin ni mí all the time?
Yes, because ìwé mímọ́ gan sọ wípé olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa, so there is nothing bad in it if you can support me.
Oh, now you want to quote the Bible, yeah? Now let me remind you, that same Bible says the husband is the head of the wife, just as God is the head of the church. It says, man, take care of your household, take care of your wife.